ALF Yorùbá TV.
Àyànfẹ́ Ẹlẹ́dùmarè, ìròyìn kan tún ó kún sí tó jẹ́ ìròyìn ayọ̀, ṣùgbọ́n ká tó wá máa pẹ̀kẹ́lu fọ́nrán èyí tá a fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa, ká tó máa wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àsìkò yìí, ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ jẹ́ ká máa gba àwọn ìròyìn ayọ̀ tàsìkò yìí lẹ́lẹ́gà o. Ọwọ́ ikọ̀ ológun ilẹ̀ yìí ti tẹ agbódegbà tó tún jẹ́ ìránṣẹ́ fún ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ní ìpínlẹ̀ Borno lásìkò tó fẹ́ lọ rè kó àwọn ohun èlò fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àwọn agbésùmọ̀mí wọ́n gbìyànjú, wọ́n sa ipá wọn láti jí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn gbé ní ìpínlẹ̀ Borno yìí náà, ṣùgbọ́n àwọn ọmọ ogun ilẹ̀ yìí kò fún wọn ní àṣeyọrí sí rárá o. Ènìyàn 15 náà ti gbà kalẹ̀ lákàtà wọn báyìí. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti padà polówó fún àwọn agbésùmọ̀mí tó ń ka wọn jẹ́ 24 lásìkò táwọn àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán dojú ìjà kọ ara wọn. Ìpínlẹ̀ Borno òun náà ní jàǹbá náà ló ti ṣàwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àbẹ̀wò ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà sí ààrẹ ti tòní ní Aso Rock ti ń gbé awuyewuye sílẹ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, lórí pé kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027. Ẹ tún jẹ́ ká gbé léyìí, ká tún gbé yẹ̀wò. Àwọn agbébọn kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ gba, àwọn agbébọn kan ni wọ́n pàdé ikú wọn ní ẹsẹ̀ ògbèjì lọ́wọ́ ọmọ ogun ilẹ̀ yìí. Wọ́n ṣe bẹ́ẹ̀ gba ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ ohun ìjọlóró lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Kaduna. Ààrẹ Tinubu ń gbìyànjú gidigidi láti ṣẹ́gun àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Igbákejì Senate President wa ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó tá a sì tún dáńtọ́ fún ròyìn lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba, mímọ̀ ṣe tàwa náà kọ́, àtìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa náà lárígbà tẹ́ni ká mọ̀ nsó ẹ̀ ń bẹ lẹ́yìn wa. Èdùmàrè onífẹ́ nìkan kan wá sílẹ̀ nígbà kankan. Kókó oníròyìn náà láti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tátùjọ máa pẹ̀kẹ́lù. Mo ní ká máa gbá àwọn ìròyìn ayọ̀ tàsìkò yìí yẹ̀wò lẹ́lẹ́gàlẹ́gà báyìí. Ọwọ́ ikọ̀ ológun ilẹ̀ yìí ló ti tẹ agbódegbà tó jẹ́ ìránṣẹ́ fún ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram ní ìpínlẹ̀ Borno lásìkò tó fẹ́ lọ rè kó àwọn ohun èlò náà fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Aná tí ń ṣe ọjọ́ 22 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ní nǹkan bí dédé aago 11:30 òwúrọ̀ kù ìṣẹ́jú 7 kọlù, ó ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai, ó ní wọ́n fi páńpẹ́ òfin mú arákùnrin tán porúkọ rẹ̀ ní Abba Abdullahi, ẹni ọdún 37, ní òpópónà Ruka. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé arákùnrin ọ̀hún ló tún jẹ́ ọ̀kan lára àwọn ikọ̀ fìjìláńtẹ́ ní agbègbè Puka yìí tí ń ṣe ìpínlẹ̀ Borno, ètí wọn ni ó gbìyànjú láti kó àwọn ohun èlò kọ̀ọ̀kan lọ fún àwọn ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram tí wọ́n wà ní agbègbè tí wọ́n pè ní Wúrú Takure ní ìpínlẹ̀ Borno. Lára àwọn nǹkan tí wọ́n bá ní ọwọ́ arákùnrin ọ̀hún, ó ní ìró aṣọ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀, ọṣẹ ìwẹ̀ àti ọṣẹ ìfọṣọ tó fi mọ́ ìjáàbù àti búrẹ́dì alákàkà ìmọye pẹ̀lú àwọn ohun ìdáná ẹlẹ́rìndòdò tó bá ní àkàtà arákùnrin ọ̀hún. Nínú fọ́nrán tí a ṣe àfihàn rẹ̀, ibẹ̀ ló ti jẹ́wọ́ ara rẹ̀ wípé ìránṣẹ́ lòún jẹ́ fáwọn ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram àti ẹ̀yà wọn tó jẹ́ ti ISWAP ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Borno. Ọlọ́wọ́ dánwò fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́ẹ̀rí bí ó sì ń wò pẹ́wúpẹ́wú.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Hello? Eh. To ni na kama hanyar zuwa fa. Ni na kama hanyar zuwa fa.
ALF Yorùbá TV.
To, ba damuwa.
Ẹ káàbọ̀ padà. Ká máa sún sọ́wọ́ iwájú báyìí. Àwọn agbésùmọ̀mí gbìyànjú, wọn sa ipá wọn láti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Borno yìí náà, ṣùgbọ́n àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọn kò fún wọn ní àṣeyọrí sí rárá o. Ènìyàn 15 náà ti gbà kalẹ̀ lọ́wọ́ wọn báyìí.
Operation Hadin Kai, àwọn náà tún ṣe àṣeyọrí yìí lásìkò tí wọ́n ń ṣe ìkọlù sáwọn agbègbè bíi mẹ́ta kan ní ìpínlẹ̀ Borno, níbi tá ti dárúkọ Kanama, Ngoshe àti Báǹkì tó ń ṣe ìpínlẹ̀ ọ̀hún, níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé nínú ìkọlù táwọn ọmọ ogun ojú òfurufú ìtàn sí sáwọn oníṣẹ́ láabi ọ̀hún láwọn agbègbè kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí inú igbó Sambisa ní ìpínlẹ̀ Borno ló ti tú wọn káàkiri ní agbègbè táwọn ìtàn sì ti ń rìn bọ́ sọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní kọ̀ọ̀kan èjèèjì. Gẹ́gẹ́ bá ti wá ṣe ní àlàyé wípé lásìkò táwọn kan gbìyànjú láti sá lọ máwọn ọmọ ogun ilẹ̀ yìí lọ́wọ́ pẹ̀lú àwọn ènìyàn tó jí gbé ní òpópónà Maiduguri sí Monguno, ó ní ọwọ́ ti tẹ àwọn ènìyàn ọ̀hún tí wọ́n sì gba ènìyàn 15 kalẹ̀ lákàtà wọn, níbi tán ti ní àwọn obìnrin àtàwọn ọmọ kéékèèké tán jẹ́ ògo wẹrẹ náà wà lára àwọn ènìyàn 15 tí wọ́n gbà kalẹ̀ lọ́wọ́ àwọn ikọ̀ oníṣẹ́ láabi Boko Haram ní ìpínlẹ̀ Borno. Bákan náà ni àwọn ènìyàn tí wọ́n jí gbé ní agbègbè Ngoshe, níbi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dáwọn ènìyàn náà padà wá sílé wọn láyọ̀ àti àlàáfíà, tí wọ́n sì fi wọ́n kalẹ̀ sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn lánàá ọjọ́ 22 oṣù kẹrin ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́. Òun náà ní àjọyọ̀ ọ̀hún ó gbéra sọ lábúlé Ngoshe yìí, níbi tí tẹrú tọmọ tara tẹbí tojúlùmọ̀ tí wọ́n ti ń jọ́ tí wọ́n sì ti ń fò fáyọ̀ wípé ojú àwọn tún padà rí àwọn ènìyàn wọn èyí tí wọ́n ti jí gbé. Lára àwọn ènìyàn tí wọ́n gbà kalẹ̀ tó sì dá padà sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn ní Zainab Umaru, ẹni ọdún 22, Aisha Abubakar, ẹni 20 ọdún, Aisha Audu, ẹni 20 ọdún, Aisha Idrisi, ọmọ ọdún 17, àti Aisha Abubakar míì tó jẹ́ ọmọ ọdún 16, èyí tí wọ́n ní wọ́n fi tìpátìkúùkù mú láti ṣe ìgbéyàwó pẹ̀lú ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí ní inú igbó ọ̀hún lásìkò tán wà ní àkàtà wọn. Ọlọ́wọ́dánwò fún wa ní fọ́nrán rẹ̀ báwọn aráàlú wọ́n ṣe ń fò fáyọ̀. Ẹ káàbọ̀ padà. Àwa dúpẹ́ o, adúpẹ́ pé òkun. Àwọn agbésùmọ̀mí tó nǹka wọn jẹ́ 24 náà ti kú àkúsọrí nù bíi ti ọ̀gẹ̀dẹ̀ báyìí lásìkò táwọn àti ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n dojú ìjà kọ ara wọn ní ìpínlẹ̀ Borno. Ikú ẹ̀sín, ikú ìyà, ikú ìta gbangba ó ní ikọ̀ àwọn agbésùmọ̀mí tó nǹka wọn jẹ́ 24 náà ti kú báyìí ní ìpínlẹ̀ Borno lásìkò tí wọ́n fẹ́ gbìyànjú láti ṣe ìkọlù sí inú ìlú tó pè ní Kukareta ní ìpínlẹ̀ ọ̀hún. Ibẹ̀ ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, Operation Hadin Kai, lọ́jọ́ 22 sí ọjọ́ 23 oṣù tá a wà yìí ní nǹkan dédé aago 3 òru, níbi tán ti ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti di pàǹpá, wọ́n sì ti di àhámọ́ra ogun láti wá ṣe ìkọlù sáwọn olùgbé inú ìlú ọ̀hún. Ṣùgbọ́n fáwọn ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n ti dira wọn lẹ̀ tó sì ṣínà ìbọn bolẹ̀ gba àwọn oníṣẹ́ láabi. Ṣé ká má fọ̀rọ̀ gùn, ká sì má fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi péjò lórí ọ̀rọ̀ yìí? 24 wọn làwọn oníṣẹ́ láabi ọ̀hún ètí wọn ni wọ́n kú àkúsórí nù bíi ti igi ọ̀gẹ̀dẹ̀, nígbà tí wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjólóró táwọn oníṣẹ́ láabi náà tán kó wọnú ìlú láti fi ṣe ìkọlù, gẹ́gẹ́ bí ìbọn AK-47 ètò òǹkà rẹ̀ jẹ́ 22, 18, ìbọn GPM tó jẹ́ mẹ́ta àti ìbọn PKT tó ń jẹ́ méjì, tó fi mọ́ ìbọn RPG tó ń jẹ́ mẹ́ta pẹ̀lú àdó olóró mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, tó fi mọ́ ọta ìbọn AK-47 tó ń jẹ́ mẹ́rin 18 àtàwọn nǹkan míì tí wọ́n bá ní àkàtà wọn. Gbogbo àwọn ohun ìjà olóró ìtàgbàkalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún, òun náà ní àwòrán tẹ̀ ń wò lójú bọ́ọ̀bù àwòrán yìí. Àmọ́ níṣẹ́ náà ṣe ní àlẹ́ wípé ikọ̀ ọmọ ogun lẹ́yìn méjì náà fi ara gba ọta àbọ̀n lásìkò ìjà náà, tó sì ti ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Ẹ̀ ń bá fẹ́ wá rí fọ́nrán, ẹ̀ ń bá fẹ́ wá rí àwòrán.
Òkú àwọn oníṣẹ́ láabi ọ̀hún bá ṣe tẹ́ wọn sílẹ̀ ní ojú òpópónà ọ̀hún gẹ́gẹ́ bí ẹran ewúrẹ́. Ẹ ní àǹfààní láti kàn sí wa lórí ìkànnì WhatsApp níbi tá a ti fi ránṣẹ́ sí yín bí òkú àwọn ènìyàn ọ̀hún bá ṣe tẹ́ wọ́n lẹ̀ sí atẹ́rẹrẹ kárí ayé nínú àwòrán èyí tí a ṣe àfihàn rẹ̀ yìí. Àbẹ̀wò ààrẹ àná sí ààrẹ tòní ní Aso Rock ló ti ń bí awuyewuye sílẹ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí pé kí ló ń fa, kí ni tó fẹ́ ṣẹlẹ̀ lọ́dún 2027. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Jonathan ló ṣe àbẹ̀wò sí ààrẹ tòní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní Aso Rock ní Àbújá tí ṣolúlu orílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nínú fọ́nrán àti àwòrán èyí tí olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà tá a tẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, tó fi léde síta nípa bí ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ibẹ̀ náà ti ń ṣe ní àlẹ́ wípé àfàìmọ̀ kó má jẹ́ pé nítorí ọ̀rọ̀ òṣèlú ọdún 2027 ni Goodluck Jonathan àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà fi ṣe ìpàdé. Bó tilẹ̀ jẹ́ wípé Báyọ̀ Ọ̀nànúgà ó sọ ìdí pàtàkì tó gbé ìpàdé ọ̀hún tó gbé wá, ṣùgbọ́n àwọn ọmọlédè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi mú fílẹ̀ lórí tó lè jẹ́ pé bóyá Goodluck Jonathan ó náà fẹ́ jáde dupò ló fi kọ́kọ́ wá ṣe bẹ́ẹ̀ wá ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tàbí kó ṣe pé Bọ́lá Ahmed Tinubu ló fẹ́ lo Goodluck Jonathan láti ṣe àtìlẹ́yìn fún nínú ètò ìdìbò ọdún 2027. Bó ṣe wá léwu kórí, oríṣiríṣi àtòjúwòye ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn orílẹ̀-èdè Nàìjíríà náà fi wo ọ̀rọ̀ wọn o. Èyí tá a sì fẹ́ kẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa lórí ìkànnì LF Yorùbá TV tá a wà yìí, kẹ́yìn náà kẹ́ bá wa fi ojú wòye tẹ̀yìn náà sí inú comment section. Ẹ tún jẹ́ ká gbé eléyìí ká gbé yẹ̀wò. Àwọn agbébọn kan náà ṣe bẹ́ẹ̀ gbà kan àgbákò lọ́wọ́ ọmọ ogun ilẹ̀ yìí. Wọ́n lé wọn pa, wọ́n sì gba ogunlọ́gọ̀ ohun ìjọlóró lọ́wọ́ wọn lásìkò táwọn náà gbìyànjú láti ṣe bí ọkùnrin. Ìpínlẹ̀ Kaduna lélẹ́yìí ti ṣẹlẹ̀ lábúlé tó pè ní Gwantu ní ìjọba ìbílẹ̀ Chikun tí ń ṣe ìpínlẹ̀ Kaduna lọ́jọ́ 21 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 2:30 òru ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ látọ̀dọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Fansan Yamma, ibi tán ti ní wọ́n dáná ogun yáwọn oníṣẹ́ láabi agbébọn agbésùmọ̀mí tó fẹ́ domi àláfíà inú abúlé náà láàmú. Nígbà tí wọ́n sì rọ̀ òjò tán, rọ òjò ìbọn náà léra wọn lórí nánà, àwọn oníṣẹ́ láabi ọ̀hún bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ tán sì júbà ehoro. Ibẹ̀ náà ti padà gba ọ̀kadà kan pẹ̀lú ogunlọ́gọ̀ ọta àbọn, ètò nǹkan rẹ̀ jẹ́ 48 rounds of 7.6254 mm tó jẹ́ ti iṣẹ́ láabi, tó jẹ́ èyí tí wọ́n fẹ́ lò fún iṣẹ́ láabi nínú ìkọlù ọ̀hún, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí lójú mọ̀máwòrán. Ǹjẹ́ èyí tí ń fi ṣẹ́nu mi dédé síbi fún ti àsìkò yìí? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbìyànjú gidigidi láti ṣẹ́gun àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Igbákejì Senate President wa Barau Jibrin ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀, ó ní ẹni tó jẹ́ igbákejì Senate President ní orílẹ̀-èdè Nàìjíríà, Barau Jibrin, ló ti ṣe àlàyé wípé lásìkò yìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn tọ́rọ̀ kàn wọ́n gbìyànjú, wọ́n sì ń sapá wọn gidigidi láti rí dájú wípé wọ́n ṣẹ́gun àwọn agbésùmọ̀mí àti àìsí ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ojú ọ̀tọ̀ wọn làwọn àjọ àgbáyé míì náà fi wo ìṣẹ̀lẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ṣùgbọ́n bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí ní ṣẹlẹ̀ láwọn ilẹ̀ adúláwọ̀ apabò míì tó yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ètò sì ní ààrẹ yóò ṣẹ́gun wọn láìpẹ́ láì jìnnà. Ọlọ́wọ́dé wọn fún wa ní fúnra rẹ̀ tẹ́mi fi ṣẹ́nu mi ní dídé síbi wípé oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ìjẹba wa jẹ́ ìfẹ́ lábá o, ẹ̀kọ́ ìbínú Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa títí dìgbà tá a tún jọ máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV. Ẹ má gbàgbé láti bá wa like, ẹ comment, ẹ bá wa share kó lè máa dé àwọn àyè tó yẹ kó dé. Ire àtayọ̀ látún fi pàdé, ó dàbọ̀.
Be the leadership here that the president and commander-in-chief is doing very, very well, working very hard to deal with this matter, even though it's a matter that has global dimension. The issue of insurgency, the IC, Boko Haram, the rest, these are insurgents that wreak havoc on people of several countries in West Africa.
Good afternoon. How are you? How are you? Thank you.
Yorùbá TV. ALF Yorùbá TV.